Ẹ wo, ẹ bá mi tag President Nigeria. Tag the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu. Your Excellency, sir, in May 2025, I wrote to you that the video of how Mohbad was murdered, bí wọ́n ṣe pa Mohbad, part of it was sent to me in an apparent attempt to collect money by the younger brother. Your office wrote and gave a directive to the Inspector General of Police that they should investigate, harmonize, and prosecute. As at November 2025, after the FCID in Abuja noted the key suspects that are already complicit and alleged, after they took the case file from Lagos State, some of the suspects were arrested.
Bọ́dá Yomi, sórí yín ò
The wife of the
Allegedly ni o. Sórí yín ò burú, sórí yín ò dàrú, ṣé ẹ fẹ́ sẹ̀sìn ayé? Ṣé ẹ fẹ́ ṣé ẹ sórí ṣé pípẹ́ orí yín ti ń dàrú ṣá? Ẹ dúró ná, á jẹ́ pé wèrè ní wèrè ní wọ́n fa pẹ́ wúrẹ́ jẹyán. Gbogbo yín tẹ̀ ń ṣe justice for Mohbad, tẹ́ ń disturb wa lórí app, sórí yín ò dàrú ṣá? Kí ló ṣẹlẹ̀ dájú nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń pa lọ́sùn, tí wọ́n ń pa lọ́sì? The only thing you can say is, "I wrote a letter to you." Nǹkan tó ń gùn iná ni owó tẹ̀ ń gbà iná ni. Torí yóò bá burú ni, ẹ máa ti mọ̀ pé àti bàbá Mohbad náà mo bá wí o, àti bọ̀dá Yomi, bàbá Mohbad, torí yóò bá ti dúró dàrú. Ẹ jẹ́ ká sinmi o, ẹ jẹ́ ká sinmi o, ẹ jẹ́ ká sinmi. Enough is enough. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú justice for Mohbad? Lẹ́ẹ̀mẹ́wàá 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 mọ̀ pé olórí burúkú àwọn máa wá sábẹ́ comment section mi, ẹ̀ wá ṣépè. Ṣé ẹ̀rọ àwọn tó ṣe ń pààyàn lọ́tún, tó ń pààyàn lọ́sì ni, tó ń jẹ́ àwọn èèyàn gbé, ìyẹn ò kàn yín. Níbi tẹ́ ti rí ṣọṣọṣọṣọṣọ, àwọn tó ń dáwó fún yín, ṣáyé ayé ń ṣe àwọn tó ń dáwó fún yín ni? Àwọn tó ń dáwó fún yín, ṣáyé ń ṣe wọ́n ni? Táyọ̀ bá tẹ̀ ní máa ṣe wọ́n ni, ẹ ní máa ṣiṣẹ́. Àtẹ̀yìntẹ̀ wà l'abroad, àtẹ̀yìntẹ̀ wà Nàìjíríà, kí ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú wàhálà táwa ń ṣe yìí, kẹ wá rẹ wọ́n ẹ̀jọ́, kẹ wá rẹ nìkan tó ń lọ tó ṣe kù dẹ̀dẹ̀, tó ṣe dúró kòtò bí ìdí obìnrin, bí àwọn olórí burúkú kan tó jókòó sórí social media tó ti ṣe justice for Mohbad, kẹ máa kówó fún wọn. Enough is enough now. Tẹ́ bá sọ pé tí ọba bàbá sọ pé òun ò sin ọmọ òun, kò sí big deal. Bá tìlú kọ́ ló kọ́kọ́ máa kú tí wọ́n ní sin. Ìwọ tó bá ṣe pèsè àbẹ̀ comment section mi ibi tẹ́kọ̀ ọmọ rẹ ló kún kọ́ wo, bó bá bí gbọ́ ọmọ bí o fẹ́ kọ́ kú mọ́ ẹ lójú nìyẹn. Ẹ má ṣe pé orí burúkú lábẹ́ comment section mi. Lọ ṣe fídíò. Bọ́dá Yomi, ẹ stop òṣì tẹ́ ń ṣe yẹn o. Kẹ́ ẹ stop orí burúkú tẹ́ ń ṣe yẹn o. Ṣé nígbà tó ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, ṣe kó bí ṣe kó bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn? Tẹ̀yìn òsì nǹkan tí ìjọba sọ pé bàbá Ìjẹ̀ṣà ṣe, tẹ́yìn ní kò ṣe, àwọn mi sọ kò ṣe, ó ṣe kò ṣe ìmọ̀ Ọlọ́run bàbá tó mẹjọ ọbẹ̀ yẹn dá. Ṣé wàá rí ọ̀rọ̀ Mohbad? Ẹ já sinmi lórí ẹ o, ẹ já sinmi lórí ẹ. Kó ìburúkú yọ sí, kó ìburúkú lọ sí o. Èní yìí wọ́n mú lágbájá, ọ̀la wọ́n mú tàmọ̀dò, irọ́ lẹ́nu gbogbo kò tẹ̀ ń sọ kò já sí kankan. Adúlù kò tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí gbogbo ẹ̀ ṣe ń gbóná yìí, orí burúkú tẹ́ fẹ́ ṣe lé ẹ̀ẹ́mì tó tákìrí kan. I wrote a letter to you. Sórí òbúrú yọ̀nù. Nítorí wọn ṣe lọ pa àwọn ọkọ mọ́nú chọ́ọ̀chì lóríṣiríṣi, òórí kankan sọ sí yẹn, àfi ọ̀rọ̀ Mohbad náà. Ṣé ẹ̀ máa ṣe ayé ò máa ṣe yín, bọ̀dá Yomi? Torí yóò burú ṣá. Ẹ stop rubbish ẹ̀ ṣe yìí o. Ẹ̀jẹ̀ pọ̀ ọmọ tẹ̀yìn náà, kẹ́ máa fi gbára, kẹ́ máa fi gbowó. Ẹ pọ̀ ọmọ tẹ̀yìn náà náà. Bàbá Mohbad, tẹ́ ẹ̀ bá sin ọmọ yín, kò sí wàhálà. Ọmọ yín kọ̀ọ̀kan lọ́kọ́ máa kú tí wọ́n ní sin. Ẹ̀ kókò náà sọ, ẹ má dààmú wa mọ́ lórí social media yìí. Àwọn èèyàn kan ní ìsìn, wọ́n ti kó àwọn ọkọ kan lọ síbi kan, wọ́n kó àwọn ìyàwó kan lọ síbi kan, wọn ò ráwọn èèyàn wọn mọ́, wọ́n kú wọn ní wọn mọ̀. Ẹ̀ wọ́n á bọ́ sí ibà tí wọ́n sọ̀rọ̀ Mohbad. Ẹ̀ ṣe dúró sí Nàìjíríà kan á máa sọ. Ẹ̀rí kan tó tọ́ sẹ́nu òpònú àgbà ó kó ẹ̀kọ́ fẹ́ bá ti yín.